Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tí ń ṣe alákòóso fún olúlu ilẹ̀ wa Àbújá ló ti sọ di mímọ̀ wípé òun jẹ́ aṣojú fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gómìnà ìpínlẹ̀ Rivers Fubara ni ó ti balẹ̀ gùdẹ̀ sí ìlú Port Harcourt lónìí. Iléeṣẹ́ ọlọ́pàá ti rọ́wọ́ tó àwọn afurasí 18 látàrí bí wọ́n ṣe já ìwọ́de kan gbà ní ìpínlẹ̀ Èkó. Lórí ọ̀rọ̀ ètò ààbò tó ti mẹ́hẹ ní ìpínlẹ̀ Kwara, wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ìjọba ìbílẹ̀ méje ni wọ́n ti pàṣẹ pé kí wọ́n lọ ti àwọn ọjà tí wọ́n ti ń ta àwọn màálù. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, wọ́n sọ di mímọ̀ wípé ọkọ̀ òfurufú kan ló ti balẹ̀ gùdẹ̀ sí orílẹ̀-èdè South Korea lónìí lẹ́yìn tí wọ́n fi òfin dè wọ́n ní orílẹ̀-èdè United States. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti fún ní àdéhùn tuntun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Alákòóso fún olúlu ilẹ̀ wa Àbújá Nyesom Wike ló ti sọ di mímọ̀ wípé ó jẹ́ iyì fún òun láti jẹ́ aṣojú fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nyesom Wike tí ó sọ eléyìí di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń lo òun láti ṣe àtúnṣe fún àwọn nǹkan tí ó dàbí ìṣòro tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lásìkò yìí àti láti lè ṣe àtúnṣe ìṣòro tí ìjọba àná ti ṣe àgbékalẹ̀ rẹ̀. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi tí wọ́n ti lọ sí aṣọ lójú àkànṣe iṣẹ́ ojú ọ̀nà kan ní ìlú Àbújá. Ó wáá fi àkókò náà rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti tẹ̀síwájú àti máa ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó sọ di mímọ̀ wípé tí wọ́n bá ń ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gbogbo nǹkan ni yóò máa lọ déédéé. Bákan náà ló sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi ara jìn láti mú ìgbé ayé ìrọ̀rùn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà dára, gẹ́gẹ́ bí ó ti ṣe fi ara jìn nípa ti àwọn nǹkan tó ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní eléyìí ni òun sọ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti lè ní sùúrù pẹ̀lú ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wípé gbogbo nǹkan kan ni yóò máa jẹ́ ti ohun tí ó dàbí iṣẹ́ àmì àti ìyanu. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ní àkótán ni ó ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé sùúrù ni ó lè yí gbogbo nǹkan padà ní orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣiṣẹ́ takuntakun. Lákòótán ló ní inú òun dùn, iyì òun sì pọ̀ látàrí bí òun ṣe jẹ́ aṣojú fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara ni ó ti balẹ̀ gùdẹ̀ sí ìlú Port Harcourt ní òní tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Rivers láti padà sí ẹnu iṣẹ́ gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti dá padà gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ náà. Fubara, ẹni tí ó balẹ̀ sí pápákọ̀ òfurufú ti ìlú Port Harcourt ní nǹkan bí aago 12 kù ìṣẹ́jú 10 kí ó lù ní òní. Wọ́n ní ìgbésẹ̀ yìí ló wáyé lẹ́yìn wákàtí 24 tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi òpin sí ìjìyà ẹ̀ṣẹ̀ olóṣù 6 tí wọ́n fi kan ẹni tí ń ṣe gómìnà yìí. Ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ti péjú pésẹ̀ sí agbègbè náà láti kí gómìnà náà káàbọ̀. Ní àná òde yìí ní ọ̀pọ̀ àwọn èèyàn ti wà ní ọ́fíìsì rẹ̀ láti kí káàbọ̀, ṣùgbọ́n gómìnà Fubara kò yọjú pẹ̀lú bí àwọn ènìyàn yìí ṣe parapọ̀ láti kí káàbọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n ti sọ di mímọ̀ pé àlàáfíà ti padà sí ọjà Tẹ́júoṣó ní ìlú Yábà lẹ́yìn tí àwọn olùtajà kan gùn lé ìwọ́de lórí ọ̀rọ̀ iná àti ohun tó ní ṣe pẹ̀lú iná mọ̀nàmọ́ná. Ní ọjọ́bọ̀ Thursday àná ni wọ́n sọ di mímọ̀ pé àwọn ẹni wọ̀nyí ni wọ́n fi èròǹgbà wọn hàn nígbà tí àwọn oníwà jàǹdùkú wá gba ìwọ́de náà mọ́ wọn lọ́wọ́ láti máa ṣe ìpalára fún àwọn ará ìlú. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday òní láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe igbákejì alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá Babáṣèyí Olúwaṣèyí sọ di mímọ̀ pé àwọn afurasí.
Sí 18 ni wọ́n ti rí ọwọ́ tó níbi tí wọ́n ti ṣe ìwọ́de lọ síbi tí wọ́n ti ń ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn yìí, níbi tí àwọn èèyàn kan ti sọ di ìwà ìdàlúrú. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti wá sọ di mímọ̀ lásìkò yìí wípé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú iṣẹ́ ìwádìí òun ló sì ń lọ lọ́wọ́lọ́wọ́, nígbà tí àwọn ti rí pé àlàáfíà jọba ní agbègbè náà kó má bàa sí wàhálà ní ọjọ́ iwájú. Àwọn ìjọba ìbílẹ̀ méje ní ìpínlẹ̀ Kwara ni wọ́n ti sọ di mímọ̀ báyìí wípé àwọn ti gbé igi dínà àwọn ọjà èyí tí wọ́n fi ń ta àwọn màálù látàrí ọ̀rọ̀ ìkọlù èyí tí ń wáyé ní gbọmọgbọmọ ní agbègbè náà. Wọ́n ní ìpinnu yìí ni ó wáyé ní àná gẹ́gẹ́ bí àwọn ìjọba ìbílẹ̀ mẹ́fà ní orúkọ alága wọn ní ìpínlẹ̀ Kwara ṣe parapọ̀ láti sọ di mímọ̀ wípé àwọn yóò máa gbégi dínà àwọn ọjà yìí bẹ̀rẹ̀ láti ọjọ́ Ẹtì Friday òní láti lè rí pé àlàáfíà jọba ní agbègbè náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú, ìyẹn ọ̀kan lára àwọn alága ìjọba ìbílẹ̀ náà ni ó sọ di mímọ̀ wípé eléyìí wáyé látàrí àwọn ìkọlù tí ń wáyé sí àwọn ará ìlú ní agbègbè náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn oníwà ọ̀daràn kan ni wọ́n ń da omi àlàáfíà ìlú rú. Wọ́n wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn fẹ́ mú ètò ààbò àti ètò ààbò dúkìá àti ẹ̀mí lókùnkúndùn ni àwọn ṣe gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Àwọn alága ìjọba ìbílẹ̀ yìí ni wọ́n wá fi dá àwọn ará ìlú lójú wípé kí wọ́n lọ fi ara balẹ̀, wípé ìjọba ìpínlẹ̀ náà àti àwọn àjọ elétò ààbò ni wọ́n ti ń ṣiṣẹ́ láti rí pé àlàáfíà padà sí àárín ìlú. Bákan náà ni wọ́n rọ àwọn ará ìlú láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, wọ́n ti ní ọkọ̀ òfurufú tó yà lára ọ̀tọ̀ tí ó ń kó 100 àwọn ọmọ orílẹ̀-èdè South Korea tí wọ́n jẹ́ òṣìṣẹ́ tí wọ́n dá dúró sí orílẹ̀-èdè US ní ọ̀sẹ̀ tí ó kọjá ni wọ́n ti balẹ̀ ní òní sí pápákọ̀ òfurufú ti orílẹ̀-èdè South Korea. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ọ̀pọ̀ àwọn ènìyàn tí wọ́n kó dé ni wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè náà tí wọ́n ń ṣiṣẹ́ ní ilé-iṣẹ́ kan èyí tí ó wà ní Georgia ní orílẹ̀-èdè United States. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn ẹni wọ̀nyí ni wọ́n fi ìlú Atlanta sílẹ̀ láti balẹ̀ gùdẹ̀ sí orílẹ̀-èdè South Korea, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi òfin dè wọ́n ní orílẹ̀-èdè náà wípé wọn kò gbọdọ̀ ṣiṣẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ sí iwájú wípé ohun tó tún ṣokùnfà bí wọ́n ṣe dá àwọn aráabí yìí dúró sí ojú kan ló ní ṣe pẹ̀lú bí wọn kò ṣe ní ìwé ìrìnnà láti ṣiṣẹ́ ní agbègbè náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí í ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti mú ìdàgbàsókè bá ìwé àdéhùn rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Adémọ́lá Lookman, ẹni tí ó padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ní ọjọ́bọ̀ Thursday àná láti tẹ̀síwájú láti máa bá wọn ṣe ìgbáradì. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló kọ́kọ́ gbìyànjú láti fi ipá kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan, ṣùgbọ́n àṣeyọrí kò dé bá ìgbìyànjú rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ lásìkò yìí wípé ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ni wọ́n ti fẹ́ jẹ́ kí agbábọ́ọ̀lù yìí tọwọ́ bọ ìwé àdéhùn tuntun kí wọ́n sì mú ohun tí ó dàbí ìmúgbòòrò bá ohun tí ó ní ṣe pẹ̀lú owó oṣù rẹ̀. Adémọ́lá Lookman, ẹni tó ní ọdún 2 nílẹ̀ nínú àdéhùn rẹ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.